Tá a tún gbọ́ ní àná ní ọjọ́ 16 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ọjọ́ Wednesday, ó tún lágbára o. Ó sì ní kàyéfì, ó sì bani lójijì nígbà tá a gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá pé wọ́n lọ gbé Ta Lọ́lọ́run nílùú Ìbàdàn, pé wọ́n sì gbé lọ sílùú Kwara. Látìgbà yẹn nìpè tí wàá pọ̀ lórí aago mi. Báwọn kan ṣe ń pè làwọn kan text message wípé ṣé lóòótọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n lọ gbé Ta Lọ́lọ́run, àti wípé iléeṣẹ́ ọlọ́pàá bo ló lọ gbé Ta Lọ́lọ́run, ṣé ti ìlú Ìbàdàn ni, ṣé ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni, ṣé ti ìpínlẹ̀ Kwara ni, àti pé ta gan lọ́rùn àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti lọ gbé Ta Lọ́lọ́run. Ìpè pọ̀ lóríṣiríṣi. Ìdí rèé tí ó jẹ́ kí n wá sórí ìkànnì yìí lásìkò yìí láti wá dá àwọn ìbéèrè yẹn. Ohun tá a ń gbọ́ ni pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n lọ gbé Ta Lọ́lọ́run nílùú Ìbàdàn, torí pé Ìbàdàn ni Ta Lọ́lọ́run gbé. Ṣùgbọ́n láti ìpínlẹ̀ Kwara láti gbọ́ pé wọ́n ti lọ gbé Ta Lọ́lọ́run. Bóyá àáfà Òkútagídí ló wá nìkan lọ gbé Ta Lọ́lọ́run ni o, bí gbogbo mùsùlùmí ìlú Ìlọrin náà nìkan lọ gbé Ta Lọ́lọ́run ni o, bí kábíyèsí emir àti ìlú Ìlọrin ló nìkan lọ gbé Ta Lọ́lọ́run ni o, àti mọ̀. Bóyá iléeṣẹ́ ọlọ́pàá gan ni wọ́n rí Ta Lọ́lọ́run gẹ́gẹ́ bí suspect tí nǹkan kankan àti lè sọ, torí pé àti ìgbọ́rọ̀ látẹnu iléeṣẹ́ ọlọ́pàá, àti ìgbọ́rọ̀ láti ẹnu Ta Lọ́lọ́run. Àwọn àfọ̀òkútagídí wọn sì tí ì jáde pé àwọn làwọn rán iléeṣẹ́ ọlọ́pàá pé kó lọ gbé Ta Lọ́lọ́run. Kábíyèsí emir àti ìlú Ìlọrin, àwọn náà sì tí ì jáde sọ̀rọ̀ wípé àwọn ni àwọn nìkan lọ gbé Ta Lọ́lọ́run o. Àgbáríjọpọ̀ mùsùlùmí Ìlọrin, àwọn náà tí ì jáde sọ̀rọ̀ wípé àwọn làwọn rán iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara láti lọ gbé Ta Lọ́lọ́run. Ṣùgbọ́n tá a mọ̀ ní pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n ti gbé Ta Lọ́lọ́run ní ìlú Ìbàdàn, wọ́n sì ti gbé lọ sí ìlú Kwara. Bí nǹkan bá wá ṣe ń lọ, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́, a sì máa jẹ́ kẹ́ ẹ mọ̀.